Aláròye máa wí o.
Ìyàwó ààrẹ Tinubu ti ń tẹ̀lé lọ sí France, èyí lohun tí wọ́n lọ́ọ́ ṣe. Lónìí tí í ṣe Ọjọ́rùú wíṣídẹ̀ẹ́ ọjọ́ 27 oṣù kọkànlá ọdún yìí ní olórí orílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀ Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu máa gbéra kúrò nílé ìjọba làbújá tí wọn yóò sì tẹkọ̀ létí lọ sórílẹ̀‐èdè France láti lọ́ọ́ jẹ́ ìpè pàtàkì kan tí olórí orílẹ̀‐èdè náà, Ọ̀gbẹ́ni Emmanuel Macron, fìwé pè wọ́n sí. Ọjọ́ 3 gbáko ni ààrẹ pẹ̀lú ìyàwó rẹ̀ máa lò níbẹ̀. Olùdámọ̀ràn ààrẹ lórí ètò ìròyìn, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 26 pé lọ́jọ́rùú wíṣídẹ̀ẹ́ ní Tinubu pẹ̀lú ìyàwó rẹ̀ máa tẹkọ̀ létí láti pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe International Airport nílùú Àbújá tí wọ́n máa lọ sórílẹ̀‐èdè France láti lọ́ọ́ jíròrò pẹ̀lú Ọ̀gbẹ́ni Emmanuel Macron tí í ṣe ààrẹ orílẹ̀‐èdè ọ̀hún. Àtẹ̀jáde kan tó ń fi síta nípa ìrìn-àjò náà ló tún ṣàlàyé pé ìrìn-àjò ọlọ́jọ́ 3 kan tí ààrẹ Tinubu pẹ̀lú ìyàwó rẹ̀ ń lọ fún lórílẹ̀‐èdè France jẹ́ èyí tó ṣe pàtàkì púpọ̀, nítorí lásìkò àbẹ̀wò náà ni olórí orílẹ̀‐èdè méjèèjì máa láǹfààní láti jíròrò lórí ọ̀nà táwọn orílẹ̀‐èdè méjèèjì máa fi máa jọ ní àjọṣepọ̀ tó dánmọ́rán nípa ètò òṣèlú, ọrọ̀ ajé, ohun ọ̀gbìn, ètò ìgbanisíṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó sì máa padà ṣàǹfààní gidi fún orílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ iwájú. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 28 oṣù kọkànlá yìí ní ààrẹ orílẹ̀‐èdè France àtìyàwó rẹ̀ abilékọ Brigitte máa gba àwọn méjèèjì lálejò ní ẹ̀ka iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè France tí wọ́n ń pè ní Les Invalides. Níbẹ̀ ni àwọn olórí orílẹ̀‐èdè méjèèjì náà ti kọ́kọ́ máa jíròrò lórí ọ̀nà ìbáṣepọ̀ tó yẹ kó wáyé láàrin wọn. Ohun tó dájú ṣáká ni pé àbẹ̀wò náà máa ṣàǹfààní ńlá fún orílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé onírúurú nǹkan ni ààrẹ Tinubu máa sọ pẹ̀lú ààrẹ Emmanuel Macron. Lópin ohun gbogbo, ìyàwó ààrẹ orílẹ̀‐èdè France náà máa tún ṣèpàdé pàtàkì pẹ̀lú Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu lójúnà àti ran àwọn obìnrin àti àwọn aláìní ọmọdé lọ́wọ́. Lẹ́yìn náà ni ààrẹ Tinubu pẹ̀lú ìyàwó rẹ̀ máa padà sí orílẹ̀‐èdè Nàìjíríà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.